Ó mà tún ti ṣẹlẹ̀ o, ó ti ṣẹlẹ̀, wọ́n tún ti bẹ̀rẹ̀ sí ní ju àdó olóró. Lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, ìròyìn ti tó wa létí wípé wọ́n tún ti ju àdó olóró síbi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìlú Auchi. Hey! Ọlọ́run gbà wá o. Wọ́n tún ti bẹ̀rẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ju àdó olóró padà o. Èyí tó tún ṣẹlẹ̀ ní ìlú Auchi, ibi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni a gbọ́ wípé àdó olóró ti dún gbàmù, tí ó sì jẹ́ pé àwọn èèyàn farapa. Àwọn tó ti tibẹ̀ tẹ̀mí wọ́n ti tibẹ̀ bọ́ wọn ò lóǹkà. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo kí yín onílé lóko lọ́nà lẹ́yìn odi pé àjíǹde àtayọ̀ yóò máa jẹ́ fún wa o. Bẹ́ẹ̀ ni o, lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n tún ti bẹ̀rẹ̀ sí ní ju àdó olóró tó dẹ̀ jẹ́ wípé ó ti pa àwọn ènìyàn lára. Ìjọba wa Nàìjíríà, ẹ bá wa wá nǹkan ṣe sí ọ̀rọ̀ àwọn ará bíi. Àṣebí wọ́n tiẹ̀ ti dẹ́kun ìwà ìbàjẹ́ nípa lílo àdó olóró, ṣùgbọ́n lọ́wọ́ báyìí báyìí wọ́n mà tún ti tún un gbé o níbi tí wọ́n fi kọ́ sí. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ ni wípé wọ́n ju àdó olóró ìyẹn ní ọjọ́ Wednesday ní dédé agogo 6:30 ní ìrọ̀lẹ́. Bẹ́ẹ̀ wọ́n ju àdó olóró níbi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní agbègbè Auchi, níbi administrative headquarter of Etsako West Local Government Area ní ìlú Edo. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ṣe tẹ̀ jáde, ibi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tó ti ju àdó olóró yìí. Ibi àkọ́kọ́ ní Ìgbé Road, bẹ́ẹ̀ ni ibẹ̀ ló ti ju àkọ́kọ́. Kí èèyàn dẹ̀ ju àdó olóró mẹ́ta nílùú kan, kí ló dé? Ṣé ẹ fẹ́ jẹ̀lú yẹn run ni? Ibi ẹlẹ́ẹ̀kejì ní Igbó Shade Area tó súnmọ́ ilé epo NNPC, ìyẹn ló wá burú jáì. Ìyẹn ló burú jáì débi wípé àwọn èèyàn fara pa. Ìyẹn ló burú jáì jù. Ìjọba wa, ẹ bá wa wá nǹkan ṣe sí i. Àdó olóró jíjù yìí yéé, ó tún ti bẹ̀rẹ̀. A dẹ̀ pariwo wípé ẹ jẹ́ ká bọ́. À ń pariwo pé ẹ fún wa lómìnira. Ibi ẹlẹ́ẹ̀kẹta tó ti ju àdó olóró yìí, òun náà ní Auchi Okene Road tó súnmọ́ Winners Junction. Ẹ wo àwọn ibi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí ìbànújẹ́ àtàríwó ẹkún ti sọ. Ìjọba Nàìjíríà, ẹ bá wa ṣèwádìí, ẹ tọpinpin àwọn ìkà ènìyàn tí wọ́n ju àdó olóró yìí, àwọn ìkà ènìyàn tó jẹ́ pé kí wọ́n máa gbẹ̀mí àwọn ènìyàn, ó máa ń fún wọn ní joy. Síbẹ̀ wọn ò dẹ̀ dẹ́kun ìwà ìbàjẹ́. Bẹ́ẹ̀ ni o, wọn ò dẹ́kun ìwà ìbàjẹ́. Ẹ dákun, ẹ tọpinpin ẹ̀, ẹ tọpinpin ẹ̀. Ẹ bá wa, a ti mọ̀ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé gbogbo ìwà ìbàjẹ́ yìí náà, ìwà ìbàjẹ́ agbésùmọ̀mí ni. Gbogbo ìwà ìbàjẹ́ yìí náà, ìwà ìbàjẹ́ tipátipá lẹ fi gbọ́dọ̀ ṣe ẹ̀sìn yìí náà ni. Àwọn ìwà ìbàjẹ́ tó jẹ́ pé àwọn ẹ̀mí èṣù ló ń lò ó. Tó bá yá, ẹ máa pariwo "One Nigeria, one Nigeria." Ẹ wá mọ ohun tó dùn mí jù. Àwọn agbésùmọ̀mí wọ́n á ṣe ìkà tán, wọ́n wá máa feel pity, wọ́n á máa ṣe bí victim, wọ́n á ṣe bí pé bóyá àwọn Nàìjíríà ń fìyà jẹ wọ́n ni. Láì dẹ̀ mọ̀ wípé àwọn gan-an ní ìṣòro, àwọn gan-an ní ọ̀dádá tí ó ń fìyà jẹ ará ìlú. Ẹ̀yin náà tún gbọ́ eléyìí tó jẹ́ pé tuntun ni o. Ojoojúmọ́ a ò tiẹ̀ wá lè ní fẹ̀dọ̀ lórí òróòro mọ́. Any news tó bá jáde, kò tiẹ̀ wá sí ìròyìn ayọ̀ mọ́ bí kò ṣe pé wọ́n ju àdó olóró, wọ́n pànìyàn, wọ́n jínigbé, wọ́n bẹ́ orí, Wọ́n ṣe bó ṣe wù wọ́n. Ẹ jọ̀ọ́, ṣé bá a ṣe máa bá lọ rèé? Ìwà ìbàjẹ́ dẹ̀ ń gbèrú sí i lójoojúmọ́, ẹ dẹ̀ sì ń tẹnu mọ́ pé One Nigeria. Èmi ti sọ wípé One Nigeria yìí kò lè favour àwọn ènìyàn. Ẹ wo, ẹ jẹ́ n ka àtẹ̀jíṣẹ́ àwọn ènìyàn mi. Ẹ jẹ́ gbọ́n tí àwọn ènìyàn mi sọ. Nítorí ẹ má wulẹ̀ bókùú lọlé olóró. Àwọn Fúlàní ni àwọn ló wà lójú iṣẹ́ tí wọ́n ń ṣiṣẹ́ láabi. Bẹ́ẹ̀ ni, àwọn Fúlàní ni wọ́n wà lójú iṣẹ́ tí wọ́n ń ṣiṣẹ́ láabi. Bẹ́ẹ̀ lélẹ́yìí sọ̀rọ̀, ó ní ó mà ṣe o. Nígbà tí wọ́n ju àdó olóró ní ibi mẹ́ta, mo dẹ̀ mọ̀ pé ẹ̀mí àwọn èèyàn máa lọ sí ẹ̀mí ibi tí ìjàmbá bẹ́ẹ̀ ti ṣẹlẹ̀. Ẹ ò tí mọ̀ pé ẹ̀mí àwọn ènìyàn yóò lọ sí. Ẹ wo ìjọba, à ń fi èyí rawọ́ ẹ̀bẹ̀ wípé ẹ bá wa tọpinpin, kẹ́ ẹ bá wa mú àwọn ìka ènìyàn yìí. Bẹ́ẹ̀ a dẹ̀ ń pariwo, à ń fi eléyìí náà bẹ ààrẹ orílẹ̀-èdè US, ìyẹn Donald Trump, wípé kó tètè dákun o, kó wá dá sí ọ̀rọ̀ ilẹ̀ yìí. Nítorí àwọn aráabí wọ́n sì ń fi ìbàjẹ́, wọ́n fi ń ṣayọ̀. Ara ẹ̀ lèyí tó tún ṣẹlẹ̀ láìpẹ́ aláìpẹ́ yìí nílùú Auchi. Nílùú Auchi nìyí o. Wọn ò dẹ̀ lè sọ pé ẹni pàtó báyìí ni yóò ṣe é. Ṣùgbọ́n ẹ jẹ́ kí ọmọ Yorùbá hùwà ìbàjẹ́ kan, kẹ́ ẹ tó wí kẹ́ ẹ tó fọ̀, ẹ ti tì í mọ́ gágá. Ẹ jẹ́ kí èèyàn kan dìde fún òmìnira ilẹ̀ rẹ̀. Kẹ́ ẹ tó wí kẹ́ ẹ tó fọ̀, ẹ ti rán an lọ sẹ́wọ̀n. Síbẹ̀ àwọn tó ń ṣe ìwà ìkà yìí, ọwọ́ yín ò tó wọn. Ẹ jẹ́ n ka àtẹ̀jíṣẹ́ ẹlòmíràn, ẹ jẹ́ n gbọ́n tí eléyìí tún sọ. Bẹ́ẹ̀ leléyìí sọ, ó ní ìjọba rí wọn ò kàn ní sọ̀rọ̀ ni. Ṣé ká sọ pé wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ni? Àbí nítorí ìjọba ẹ̀ ń rí gbogbo ìwà ìbàjẹ́ tí agbésùmọ̀mí ń hù lórílẹ̀ wa. Ara tá a fi ń pariwo ní pé òòṣà bó lè gbè wá, fi wálẹ̀ bó ṣe bá wa o. Tó túmọ̀ sí ẹ fún wa lómìnira wa ká lọ dá dúró sí orí ilẹ̀ wa. Tó jẹ́ wípé a máa máa ṣe bí àwọn baba ńlá wa ṣe ń ṣe tẹ́lẹ̀, àwọn nǹkan tó gbójúlé tẹ́lẹ̀, ìlànà tó tọ̀ tẹ́lẹ̀, á mọ̀ tọ̀. Ó sàn ju One Nigeria tipátipá yìí lọ. Ẹ wo ẹ̀yin ènìyàn mi, kí lẹ rí sí? Ẹ bá wa kọ sínú comment section. Ẹ like, ẹ share, ẹ comment, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ kí àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation is the only solution. La fi ń kí i pé God bless Yorùbá Nation. Ó dàbọ̀.